Èyí tí a fi bára wa sọ̀rọ̀ náà ni pé ẹ̀sìn tó ń ṣe wọ́n náà bíra rẹ, ṣé kìí ṣe ẹ̀sìn àmúlùmọ́là? Ìsìláàmù rẹ ṣé kìí ṣe Ìsìláàmù àmúlùmọ́là? Ìjọ tiẹ̀ dúró déédéé lórí ẹ̀sìn tó ń ṣe.
Allah.
Dákùnbíra rẹ lẹ́yìn mọ́ṣáláṣí tó ń wá, ǹjẹ́ bòmí tún bẹ tó tún lọ lẹ́yìn bọ́ bá bá wọn kírun tán? Bíra rẹ lẹ́yìn àsàlátù yìí tó ń jókòó tí wọ́n ń pè ọ́ ní alásàlátù tí wọ́n náà ń dáhùn, bíra rẹ, ṣé kò síbòmí tó tún lọ mọ́ lẹ́yìn àsàlátù?
Allah.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀sìn bá Yorùbá Ànábì kó dùn mọ́ ni.
Sallallahu alayhi wa sallam. An Abi Amri. Wakila Abi Amrata Sufyan bin Abdullah As-Saqafi.
Ẹ̀ bá Yorùbá Ànábì kì í gbọ́.
Radiyallahu anhu qala. Qultu ya Rasulallah.
Ó ní wọ́n ń ṣe Ọlọ́run.
Ya Rasulallah.
Ìwọ ayé Ọlọ́run.
Qul li fil Islami qawlan la as'alu anhu ahadan ghayraka.
Ó ní wọ́n Ànábì, bá mi sọ̀rọ̀, wí gbólóhùn kan fún mi.
Qawlan.
Ṣe wáàsí fún mi. Ọ̀rọ̀ tó sì sọ, ọ̀rọ̀ tó jẹ́ sí pé ìtúní láǹfààní àti bí ẹnì kankan mọ́ lẹ́yìn ìwọ Ànábì.
Qala.
Ànábì bá ń pé.
Qul amantu billahi.
Kul amantu billahi.
Qul amantu billahi thumma istaqim.
Ànábì ni sọ yí pé amantu billahi. Sọ pé mo nígbàgbọ́ sí Ọlọ́run. Ọlọ́run ọba ni mo gbàgbọ́.
Amantu billahi.
Ìgbà nǹkan mi gbọ́ lẹ́yìn Ọlọ́run mọ́.
Amantu billahi.
Lẹ́yìn agbára Ọlọ́run kò ságbára mi mọ́.
Amantu billahi.
Lẹ́yìn àṣẹ Ọlọ́run kò sáṣẹ mi mọ́.
Amantu billahi.
Ó mọ̀ pé ìjókòó tó jókòó yà yìí, ìjókòó gbogbo Ọlọ́run ọba gbọ́ ni. Bọ́ba tí wọ́n gbà bẹ́ẹ̀
Thumma istaqim.
Wá dúró lórí ẹ̀ o. Súnmọ́ sẹ́kí.
Thumma istaqim.
Torí pé nígbà tó ti gbọ́ lọ́wọ́ ọba gbọ́, àdánwò ń bọ̀. Bàdánwò yẹn bá dé, ìsẹ́kí dúró lórí ìgbàgbọ́ rẹ o.
Thumma istaqim.
Àárẹ̀ ló gbé lómi kó ní Ìsìlámù. Ó ti gbàgbé pé kò sẹ́ni tó lè wo ní sàǹfọ́lọ́. Ó wá wòsàn lọ bòmíì. Àjẹ́ àmú ó gbé ẹlòmíì kó ní Ìsìlámù. Àná àwọ̀ ó gbé ẹlòmíì kó ní Ìsìlámù. Bábá bí ẹlòmíì pé kí ló ń wá ká, yóò ní ìṣòro ni. Níbo ló ń lọ tó ní bá ṣòro pàdé?
Allah.
It's taken dúró lórí ìgbàgbọ́ rẹ sọ́lọ́hùn. Al-Qur'ani sì sọ fún wa nínú Suratul Baqara. Aya al-ayatu samina wa mi'atani.
Bismillahir Rahmanir Rahim.
Ya ayyuhal ladhina amanu.
Ya ayyuhal ladhina amanu.
Kul amantu. Tó bá ti wá nígbàgbọ́ tán, Kùránì wá dájú ọ̀rọ̀ kọ́.
Ya ayyuhal ladhina amanu.
Ó dájú ọ̀rọ̀ kọ àwa tá a pe ara wa lónígbàgbọ́.
Alladhina amanu.
Àwọn tá a lé àgbà fún Ọlọ́run.
Alladhina amanu.
Àwọn tá a lé àgbà fún Ànábì Ọlọ́run.
Alladhina amanu.
Àwọn tá a lé àgbà fún àwọn màláíkà.
Ya ayyuhal ladhina amanu.
Àwọn tá a nígbàgbọ́ pé Alukurahani ìwé kan lọ́fi náà Ànábì sí wa ni.
Udkhulu fi silmi kaffa.
Udkhulu
fi silmi kaffa.
Ẹ wọnú Ìsìlámù tán yẹ́yẹ́ ni o.
Udkhulu fi silmi kaffa.
Kápá tẹsẹ̀ yín ẹ kó sínú Ìsìlámù.
Udkhulu fi silmi kaffa.
Lẹ́yìn Ìsìlámù yìí tó bá tún ní ìkẹ̀kẹ́ tún bẹ tó yàtọ̀ sí tọlọ́run, ẹ ká lọ bẹ̀ ẹlẹ́yìn ọ̀lọ́.
Wala tattabi'u khutuwati shaytan.
Khutuwati ṣaitani.
لا تتبعوا خطوات الشيطان.
Gbogbo tí bá ń jẹ́ ìlànà èṣù, Àlùkùránì ni ẹ má tọ́ bẹ.
لا تتبعوا خطوات الشيطان.
Ẹ má tẹ̀lé Ṣètánì lọ.
لا تتبعوا خطوات الشيطان.
Gbogbo tí wọ́n ní kó wá ṣe tí wọ́n ní ẹlòmíì ò gbọ́dọ̀ rí ọ bẹ́ẹ̀, òru là á ṣẹ̀sìn bẹ́ẹ̀, ẹ má tọrọ ẹ̀sìn bẹ́ẹ̀.
لا تتبعوا خطوات الشيطان.
Ní má tẹ̀lé Ṣètánì lọ, kọ́gbà f'Olúwa.
Olúwa.
Má tẹ̀lé Ṣètánì lọ, kó gbà f'Olúwa. Ọ̀tá kan ṣoṣo tá a ní sáà ní Ṣètánì. Má tẹ̀lé Ṣètánì lọ, kó gbà f'Olúwa.
Má tẹ̀lé Ṣètánì lọ, kó gbà f'Olúwa. Má tẹ̀lé Ṣètánì lọ, kó gbà f'Olúwa. Ọ̀tá kan ṣoṣo tá a ní sáà ní Ṣètánì.
Má tẹ̀lé Ṣètánì lọ,
kó gbà f'Olúwa.
La tattabi'u
خطوات الشيطان.
Ìlànà tẹ́ wà yìí ó ti dáa tó. Ìlànà Nábì wa Muhammadu.
صلى الله عليه وسلم.
Ìlànà gbogbo àwọn ànábì Ọlọ́run. Olọ̀nà kan téèyàn lè tọ̀ tí ó bójú Ọlọ́run ọba pàdé. Báwa wá ń pè lọ bí nǹkan míì pé torí pé ọ̀rọ̀ máa bí bọ̀rọ̀ tó wá lọ gbàgbára tí ó yàtọ̀ ságbára tọ́lọ́run. Wọ́n ní kó owó ọmọ ní kó wá nìkan kó ọba fi lè wá tó ṣe ń tà ṣe yìí ó rí pé ó bímọ. Tó wáyé pé tí wọ́n ń pè ọ́ sí in tó bímọ òun tán tó tún wá kò bínú Ọlọ́run ọba ni má lọ bẹ.
لا تتبعوا خطوات الشيطان.
Ṣètọ́ni darí ẹ.
إنه لكم عدو مبين.
Ìlànà èṣù ọ̀tá tó fojú rẹ̀ ni.
عدو مبين.
Torí náà ẹ má ṣe ẹ̀sìn àmúlùmálà. Ẹlòmíì kírun nkíjímà nkídì. Bọ́dún eégún bá tún dé yóò tún bá wọn ṣe.
Allah.
Òun náà máa bá wọn tẹ̀lé eégún bó bá di ọdún orò yóò tún bá wọn gbòòrò.
Allah.
Bó bá ṣe yẹn tán bó bá tún yá òun lẹ́ẹ̀ tún kọ́kọ́ bá ń ṣọ́ọ̀ṣì ń jọ Sunday.
Allah.
Wọ́n lóun wá nẹ́tíwọ̀kì káàkiri. Ìyẹn ni wọ́n ń pè ní àmúlùmálà. Ó pọ̀ nílẹ̀ Yorùbá wa yìí púpọ̀. Kò sínú tó òsì ó jura wọn lọ ní o. Àwọn ẹlẹ́sìn àmúlùmálà mọ́ra wọn. Bàbá wa ní àwọn ní ẹ̀sìn àmúlùmálà òun lẹni tí ò lẹ́sìn kan. Mọ́ṣáláṣí ipa ń bẹ̀. Àwọn eléégún àwọn olóró wọ́n tún ti joyè ń bẹ̀.
Allah.
Bá a bá tún dé ṣọ́ọ̀ṣì, òun náà tún náà gba olóyè wọn.
قل هل ننبئكم بالأخسرين أعمالا.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣẹ̀sìn bẹ́ẹ̀ tẹ́ ẹ dúró tọlọ́hun. Tẹ́ ẹ gba Ọlọ́run ọba lọ́lọ́run tó ń wá káàkiri irú ẹni bẹ́ẹ̀ ẹ sọ fún bó ti sọ fún.
الذين ضل سعيهم في الحياة الدنيا.
Bí a bá ti wà nínú Ìsìláàmù, al-khayru kullu li-khayri. Ọmọ wa bẹ̀ lọ́hùn pé Ọlọ́run mo ti wà nínú ẹ̀sìn yìí náà títí táwọn bá dé pé kó tó bá mi lórí ẹ̀sìn yìí náà ni.
الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Mọ́ṣáláṣí wọ́n ń bá wa kírun.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Eégún bá dé wọ́n ń bá wọn gbégún.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Hallelujah ètò pè Jésù.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Hallelujah ètò pè Jésù.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Àmúlùmálà ni àjọ ń kírun ni. Bó bá tún dọdún eégún ẹ̀tún bá wájú. Tó bá dijọ́ Sunday, hallelujah méje tiẹ̀ ni ó tún.
Lókè.
Allah.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Àmúlùmálà náà lẹ̀sìn wa.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Mọ́ṣáláṣí wọ́n ń bá wa kí o.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Mọ́ṣáláṣí wọ́n ń bá wa kí o.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Gbégún bá dé wọ́n ń bá wọn gbégún.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Gbégún bá dé wọ́n ń bá wọn gbégún.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Bóró bá dé wọ́n ń bá wọn gbóró.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Bóró bá dé wọ́n ń bá wọn gbóró.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Hallelujah wọ́n tún pè Jésù.
Àmúlùmálà náà lẹ̀sìn wọn.
Wọ́n bá mọ̀ pé wáyà yìí tí ẹ̀sìn rẹ̀ ṣe àmúlùmálà báyìí wọ́n nábì kí wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ́n tó bá sì mọ̀ pé wáyà yìí tó mọ̀ pé àmúlùmálà lẹ̀sìn rẹ̀ jáwọ́ ń bẹ̀ tó tọ́lọ́. Sọ pé òun lọ bìkan mọ́ Ọlọ́run tó ọ. Torí kò sí jíjà àsìkò lọ́wọ́ wọ́n ní ìmọ̀lẹ́wà kí Ọlọ́run ọba tó ní.